Gudugbẹ̀ ọ̀rọ̀ rèé, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á jọ mí wò, ká sì tún bira wa léèrè wípé kí tiẹ̀ ní díẹ̀ gan-an tí ọ̀tá fi pọ̀ fún òmìnira Yorùbá 2022. Kò sídìí méjì o. Ṣe é mọ̀ pé ẹni tí ń múni lẹ́rú kò ní fẹ́ kẹ́rù òun ó bọ́, ẹni tí ń múni sìn kò ní fẹ́ kẹ́ni tó wọ́n mú sìn kó lọ lómìnira. Ọ̀pọ̀lọpọ̀ ìwà ìbàjẹ́, ìjẹkújẹ, àjẹ ìbánu èyí tí wọ́n ti ń jẹ lórílẹ̀‐èdè tọ̀hún, ó ti mọ́ wọn lára. Wọ́n wá wò ó wípé táwọn bá fi wọ́n lẹ̀ kí wọ́n lọ lómìnira, níbo làwọn ti tún máa hùwà ìbàjẹ́ táwọn ń wò yìí? Níbo ni àwọn ti ráwọn tí ó máa ṣe túálè bàbá rere bàbá kẹ̀? Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún màmá tí Ọlọ́run gbé dìde fún ìran Yorùbá lásìkò yìí, ìyẹn màmá wa Chief Mrs Modúpẹ́ Onítìrí aya Abíọ́lá, tọ́lọ́run fi ṣe Deborah wa, tọ́lọ́run fi ṣe Ẹ́sítérì wa àti Joshua wa lásìkò yìí. Ẹ gbọ́n náà, ẹjẹ́ abẹ́ra wa, ṣé àwọn ọba wa máa sọ wípé àwọn ò gbọ́ wípé Yorùbá fẹ́ dá dúró tàbí Yorùbá ti dá dúró ni? Àbí gbogbo àwọn àgbààgbà tá à ń wò gẹ́gẹ́ bí àgbà nílẹ̀ Yorùbá ni wọ́n sọ pé wọn ò mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá ti di orílẹ̀-èdè? Ṣùgbọ́n nítorí ìwà àbàjẹ́, ká má bàa lọ lómìnira, òun ni wọ́n ṣe ń ṣe ọtí ọ̀gbọ́n yìí. Wọ́n kọ tí ọ̀gbọ́n bí ẹni wípé wọn ò gbọ́. Wọ́n wá fẹ́ máa ṣọmọ ọba bí ẹrú, wọ́n fẹ́ máa ṣọmọ ọba bí ìwẹ̀fà. A dúpẹ́ o, Ọlọ́run ti kó ọmọ orílẹ̀-èdè Yorùbá yọ. Ìjọba adelé wa ló kàn báyìí tó máa wọlé. Ẹ̀yin tá a ní kẹ́ ẹ gbárùkù tí adelé tẹ́ ẹ kọ tí ọ̀gbọ́n wípé kò séyìí tó kàn yín. Ẹ má jẹ́ ká gbàgbé wípé àwọn olórí wa àná tá a rò wípé olórí ni wọ́n, tá a gbárùkù tí wọ́n, tá a tẹ̀lé wọn, ìka àbámọ̀ la mà kíbọ̀ ẹnu bọ̀ ọbẹ̀ tó ṣe wípé oko ẹrú ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n tún kó wa lọ, táwa ò sì mọ̀. Ṣùgbọ́n ká dúpẹ́ fún ọ̀làjú tó dé tó jẹ́ ká mọ̀ wípé ó yẹ ká tètè padà, ká sì tọ ọ̀nà tó tọ́, èyí tí màmá wa mú àtó mú wa gbà. Ọ̀rọ̀ kù níkùn, ẹ má jẹ́ ń tàn yín, ṣùgbọ́n ẹ jẹ́ ń ṣe díẹ̀díẹ̀ náà. Talẹ́ tó ṣalágbàtẹrù ọ̀rọ̀ yìí, já wọn láyà ilẹ̀ Yorùbá ni o, já wọn láyà gbogbo ilẹ̀ Yorùbá. Ìyẹn ni kìnìún dúdú, Black Lion ni mò ń pè bẹ́ẹ̀, bàbá tiwa nìyẹn. Ẹ ṣeun, mo tún padà bọ̀. Adelé ló kàn, ẹ má gbàgbé ẹ̀já gbá.